Ṣe jẹ́.
Gómìnà Adeleke, eléyìí mà burú gan-an ni o. Kàyééfì nìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nìlọ́bù àti Ifọ̀n nípínlẹ̀ Ọ̀sùn yìí mà jẹ́. Ọ̀rọ̀ náà ò sì lè ṣe kó má jẹ́ kàyééfì ńgbà téèyàn bá rí i pé àwọn tí wọ́n ń bára wọn jà yìí, àwọn ọmọ ìyá kan náà ni wọ́n, àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà ni wọ́n, àwọn alámùlégbè ara wọn ni wọ́n látọjọ́ tó pẹ́ wá. Eegun ti wọnú ẹran, ẹran ti wọnú eegun, wọ́n ti fọ́mọ ara wọn, àwọn èèyàn náà ti wọnú ara wọn débìí pé ó fẹ́ẹ̀ má sọ́nà tààràtà fi lè mọ̀ yàtọ̀ láàrin wọn. Àmọ́ àwọn èèyàn yìí kan náà ni wọ́n wá dojú ìjà kọra wọn, tí wọ́n ń para wọn, tí wọ́n sì ń dáná sunlé ara wọn. Bó bá jáwọn Fúlàní ló wáá dánrú èyí wò, kí la fẹ́ẹ́ máa sọ fúnra wa? Àbílù ìkọlà wà táwọn Fúlàní ń pààyàn kiri tí gbogbo wa sì bára jẹ́, tá à ń pariwo pé wọ́n ń pa Yorùbá ń pakúpa. Nígbà tó wáá já wa tá a jọjọ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, àwa náà la wá kíra wa mọ́lẹ̀ tá à ń para wa yìí. Ọpọlọ wo ló wá wà nù yẹn? Ariwo tí wọ́n ń pa ni pé ìjà alálẹ̀ ló ń fà á. Lóòótọ́ àlàálẹ̀ á máa díjà rẹpẹtẹ sílẹ̀, àmọ́ tilẹ̀ Yorùbá kì í le tó báyìí. Nílẹ̀ Ìgbò ni wọ́n ti máa ń para wọn nítorí ọ̀rọ̀ àlàálẹ̀. Yorùbá kì í ṣe bẹ́ẹ̀ fúnra wọn. Níbi tọ́ba wà, táwọn ìjòyè ìlú wà, táwọn àgbààgbà wà, kì í ṣọ̀rọ̀ àlàálẹ̀ ni yóò dohun tá à ń para wa lé lórí. Ohun tó máa ń fàjà tíjà kékeré máa ń di ńlá ńlẹ̀ Yorùbá kò jọ̀rọ̀ òṣèlú lọ. Òṣèlú tiwa ńlẹ̀ yìí ló máa ń fa kú àtàrùn àtàwọn aburú míì bá wa àtàwọn èèyàn wa. Ó dájú pé tí ò bá sọ̀rọ̀ òṣèlú nú ohun tó ń lọ nílòbó àti Ìfọ̀n yìí, ọ̀rọ̀ náà ò lè le tó báyìí rárá. Bí nǹkan bá fẹ́ẹ́ dé, tọ́rọ̀ ara wa ò bá fẹ́ẹ́ yéra wa, ṣebí ìjọba wà ńbẹ̀? Ìjọba ló ní gbogbo ilẹ̀, ìjọba sì láṣẹ lórí ẹni gbogbo. Ṣáwọn ọba ti dá sọ́rọ̀ yìí ni? Táwọn ọba bá dá sí tí ò bá tí ì yanjú, ṣéjọba àbílẹ̀ ti dá sí ni? Tíjọba àbílẹ̀ bá dá sí tí ò yanjú, ṣéjọba ìpínlẹ̀ ti dá sí ni? Bí gbogbo àwọn ẹ̀ka wọ̀nyí bá ti dá sọ́rọ̀ náà tó ń dìjà lójoojúmọ́ báyìí, ọwọ́ òṣèlú wà ńbẹ̀ ni. Ìyẹn la ṣe gbọ́dọ̀ mú kúrò ní kíákíá. Torí bí a kò bá yọwọ́ òṣèlú kúrò nínú ọ̀rọ̀ yìí, yóò dàbí ìgbà tá à ń fọwọ́ ara wa ṣera wa ni. Èyí làwọn ọba ìlú méjèèjì ṣe gbọ́dọ̀ bára wọn sọ̀rọ̀. Kẹ́ni tó bá ń ṣòṣèlú nú wọn, tó ń fọ̀rọ̀ ìlú wọn ṣòṣèlú fura sí rẹ̀, nítorí ohun aburú ni yóò tìdí ẹ̀ yọ. Táwọn kan bá wà lẹ́yìn Oyètọ́lá tàbí pọ́mọ APC làwọn tí wọ́n ń fìyẹn hùwà, àwọn alálẹ̀ ibẹ̀ kò ní í fojú re wò wọ́n o. Àbámọ̀ lọ̀rọ̀ wọn yóò sì já sí ń gbẹ̀yìn. Báwọn kan bá sì ń ṣòṣèlú PDP tí wọ́n láwọn wà lẹ́yìn Adeleke, tí wọ́n ń torí ìyẹn dàlúrú, àṣegbé ò ní sínú ohun tí wọ́n ṣe, àṣepamọ́ ló wà. Ìyá rẹ̀, ìyà gidi pàápàá yóò jà wọ́n náà lẹ́yìn ọ̀la. Àbò òrè kí ló wà nínú òṣèlú tá à ń ṣe tá a fi ń pa àwọn èèyàn lẹ́kún, tá a fi ń bàlú jẹ́, tá a fi ń káburú báwọn èèyàn wa? Irú òṣèlú wèrè wo nìyẹn? Ọ̀rọ̀ òṣèlú yìí ní k'Adémọ́lá Adeleke yẹ̀wò dáadáa o. Kó má sọ pé òun kò mọ̀ o, kó má sì gbè lẹ́yìn ẹnìkan nítorí tí wọ́n ń ṣẹgbẹ́ wọn. Tóun fúnra ẹ̀ gẹ́gẹ́ bíi gómìnà bá ti yọwọ́ ọ̀rọ̀ òṣèlú kúrò nídìí ọ̀rọ̀ yìí, èyí tó kù ó ṣeé fèwé mọ́, nítorí yóò jẹ́ kó máa láṣejù àtàwọn aṣebi inú wọn. Káwọn tí wọ́n ń fọba jẹ pàápàá sì lo làákàyè, làákàyè gidi ni o. Àwọn náà ṣáà lè sọ pé àwọn ò mọ ohun tó ń dá wàhálà yìí sílẹ̀. Wọ́n sì gbọ́dọ̀ mọ̀ pé kó lè jọ́rọ̀ ààlà ilẹ̀ lásán ni. Wọ́n gbọ́dọ̀ rántí ọjọ́ táwọn ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kí wọ́n sì mọ̀ pé tó bá jẹ́ báyìí làwọn tí wọ́n tẹ̀lú náà dò, tìlú méjèèjì wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tó bá jẹ́ báyìí ni wọ́n ṣe ń jà ni, àwọn ìlú méjèèjì ò lè pẹ́ lẹ́gbẹ̀ẹ́ ara wọn tó báyìí. Àmọ́ bọ́gbọ́n ti ń rewájú, bẹ́ẹ̀ lọ̀kánjúà ó máa dàgbà sí i. Bọ́kànjúà bá sì ti ń dàgbà ní òdì tó lè tààrà. Bólè bá sì ti wà lára ẹnìkan láti pààyàn gba nǹkan oní nǹkan àti láti lo gbogbo ọgbọ́n òṣèlú àti ti àlùmọ̀ǹkọ́rọ́yí láti sohun olóhun di tẹni, kò ní jẹ́ kinní kan lójú àwọn tó bá níwà bẹ́ẹ̀ lára mọ́. Káwọn ọba wa má jẹ̀jẹ̀kújẹ o, káwọn olóyè má gbàbọ̀dè. Ohun tó lè mọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí yanjú nìyẹn. Ní báyìí, àwọn èèyàn ti sá kúrò ńlùú, ìjọba ti ṣe kọ́fíù, àwọn oníṣòwò àti oníṣẹ́ ọwọ́ gbogbo ni wọ́n sì lè sọ iye tí wọ́n ti pàdánù ńgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ta ló wáá gbádùn ayé wọn gan-an nínú Ìlóbù àti Ìfọ̀n tí wọ́n bára wọn fà títí tọ́rọ̀ náà fi bá wọn ní Ẹ̀rìn Ọ̀ṣun? Ta ló gbádùn ayé wọn báyìí nínú ìlú méjèèjì? Níbi tí wọ́n bá a dé yìí, kí wọ́n figi gún un ni o. Ìjọba gbọ́dọ̀ lo gbogbo agbára rẹ̀ láì fi tòṣèlú ṣe, kí wọ́n sì rí i pé àlàáfíà padà sáwọn ìlú méjèèjì, kí wọ́n sì mọ bí wọ́n ó ti fọgbọ́n ìbílẹ̀ yanjú ọ̀rọ̀ ìjà alaalẹ̀ wọn.
Èyí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí ò dáa o, àbùkù gbáà ló sì jẹ́ fún wa. A kì í ṣe Ibo, a kì í ṣe Gàǹbàrí, ọmọ káàárọ̀-oòjíire kan náà ní gbogbo wa. Irú èyí ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o, ẹ tètè yáa ríwọ́ ẹ̀ bọlẹ̀.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.